Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀pọ̀tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Èrò ọjà olówó. Èrò ọjà ọlọ́mọ. Èrò ọjà olówó. Èrò ọjà olówó.
Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mẹ́mi léni o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ ire. Ilẹ̀ tó mọ́ gbogbo wa lónìí, ilẹ̀ tó mọ́ wa, ilẹ̀ ayọ̀, ilẹ̀ ẹ̀mí gígùn, ilẹ̀ àlàáfíà, òun ló máa mọ́ gbogbo wa pátá lówùúrọ̀ yìí. Mo kí gbogbo wa pé a kú ojúmọ́, a kú ojúmọmọ níbi gbogbo tí ẹ ti ń wò mí àti tí ẹ ti ń gbọ́ mi lówùúrọ̀ yìí. Ètò wa, ètò yín, ètò Àtàjèrè, òun ló ń gorí afẹ́fẹ́ báyìí ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Àgbẹ̀ tí ń gbèrè pàdé olókun, má gbèrè pàdé olókun mọ́ o. Ọ̀dọ̀ èmi Ọlájùmọ̀kẹ́ ni kó máa gbére bọ̀ tààràtà. Àlùkò tó ń gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ èmi Ọlájùmọ̀kẹ́ àti gbogbo àwọn olólùfẹ́ mi ni kó máa gbére bọ̀. Torí pé kí ni, gbogbo ara ni ajé fi ń ṣe ṣẹ́ṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni. Ah, orúkọ tèmi Ọlájùmọ̀kẹ́ Abbas, òun ni èmi ń jẹ́. Mo lérò yìí pé ní ẹ̀yin tèmi ẹ ti máa wò yìí pé ní níbo ni ọmọbìnrin yìí lọ láti bí ijọ́ mẹ́ta kan. Mo lọ sáràfá ni, èmi náà lọ gun àràfá, mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Torí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ń gbọ́ mi, etí yín ò ní di o, bẹ́ẹ̀ ojú yín ò ní fọ́. Ẹ máa kí àwa aláràfá tuntun pé a káàbọ̀ sórí ètò. Torí pé kí ni, àwa tá a bá ṣẹ̀ṣẹ̀ dé láti àràfá báyìí, àwọn àgbàlagbà sọ yí pé àṣẹ máa ń wà ní ẹnu wa. Gbogbo wa pátá àárítajé ṣe. Wọ́n ní ọwọ́ tí a bá kìbàpò báyìí, owó la máa fi mú jáde. Ẹnìkọ̀ọ̀kan wa tá à ń wò mí nílé tẹ̀dẹ̀ ń gbọ́ mi, ajé ò wá ní filé yín sílẹ̀. Ajé á filé yín ṣe bùgbé, á fi ọ̀dẹ̀dẹ̀ yín á fi ṣe ibùsùn pẹ̀lú àṣẹ Elédùà. Èmi ọmọ yín náà ni mo wá gorí afẹ́fẹ́ báyìí o pẹ̀lú ètò Àtàjèrè. Àwọn ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí Àtàjèrè ni pé àwọn ọlọ́jà là ń bá dòwò pọ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn la máa ń gbé wá sórí ètò Àtàjèrè tá a máa jọ fomi toro ọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan ṣe ń lọ lọ́jà, gẹ́gẹ́ bí ọrọ̀ ajé bó ṣe ń lọ lọ́jà. Ṣé wàá mọ̀ yìí pé àsìkò tá a wà yìí, Ọlọ́run ọba Elédùmarè kó má jẹ́ kí nǹkan lè mọ́ gbogbo wa. Torí pé kí ni, àsìkò yìí ó ní agbára gan. Ẹni tó kàn òun ló mọ̀. Aburú ò ní kan ẹnìkankan wa láṣẹ Elédùà. Kí n tó wá máa bá ètò mi lọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré dókè lọ́hùn pa. Kémi náà kóná mọ́ ohun tí mò ń tà. Torí pé kí ni, ìpolówó ọjà òun làgúnmu òwò. Ẹ jẹ́ ń lọ kí n bọ̀. Tí bá wá máa lọ, tí n bá máa fi dé, àwọn mi tí mo sọ sódò, ẹja ńlá tó gbé, ẹ̀yin gan tẹ́ ẹ bá rẹ́ja ńlá, ẹ fẹ́ lè sọ pé ẹ máa bá mi jẹ́ ń bẹ̀, ṣùgbọ́n mi ò ní fẹ́ nìkankan jẹ, mi nìkan máa dá jẹ nǹkan mi. Ó yé yín.
Kílẹ̀ ti ṣọjà yìí sí o.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge já lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality mass. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọ́, designer sunglasses and perfume pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn gbọ́n pa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyé ṣe. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana, 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì gbogbo alá.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ipòkípò tá a bá wà, ká rántí ẹni tó lẹ̀mí tó fún wa mí. Bàgbà mìíràn bá sọ̀rọ̀, á bomi tútù sọ́kàn mi. Ẹ jẹ́ á máa rántí ọba ọ̀run tó fọlá rán wa níṣẹ́ sáyé. Ẹ wá.
Ẹ káàbọ̀ padà sórí ètò Àtàjèrè. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ bí ìṣe tiwa pé lọ́jà ẹ lè rí obìnrin nìkan kó máa dá ṣe wìtì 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 wìtì, kó máa dá ṣe káràkátà lọ́jà kẹ́ ẹ má rí ọkùnrin. Obìnrin nìkan kọ́ ló ń ṣe káràkátà o, àwọn ọkùnrin gan-an káràkátà tiwọn gan ó ti wá ju ti àwa obìnrin lọ. Tẹ bá rọ́kùnrin míì níbi tó ti ń gbé àpò àlùbọ́sà, tó ń gbápò ẹ̀wà, tó ń gbé gbogbo ẹ̀ kírakíta kírakíta, ẹ máa wò pé ah, nítorí àti jẹ àti mu yìí. Bẹ́ẹ̀ kẹ̀, tí wọ́n bá délé, àwa oníjọ̀gbọ̀n yìí náà, àwa la tún máa sọ fún wọn yìí pé ní ń tẹ́ ẹ fún wa kò tó wa, ẹ bá wa fowó sí i, kò sí nǹkan, a tún máa máa bá wọn jà ní. Ṣùgbọ́n tá a bá rí wọn níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ajé, wọ́n á máa làágùn yọ̀bọ̀, wọ́n á máa omi á máa bọ́ lára wọn, wọ́n á máa fi handkerchief lójú lẹ́nu ọ́ ká ẹ lè mọ̀ yìí pé kì í ṣe obìnrin nìkan ló ní káràkátà lọ́dọ̀. Nígbà tí èmi wá rìn tààràtà tí mo wò sàkún pé ah ah, àwọn tí mo sọ sódò ìta ló yẹ kó gbé gan, àbẹ́jà wo ló yẹ kó gbé, ó wá gbé àrọ̀ gidi gbà tó jẹ́jà ńlá lálẹ́ odò, ó wá gbé jáde. Ẹ́ èmi nìkan ni máa dá jẹja yìí, gbogbo àwọn tó kù ta tiẹ̀ jọ wà nínú inú ilé agbára ní àwọn abáyín jẹ́ bẹ̀, mo ní kò jọ, fúnra mi ni máa bọ̀, ni máa dín, ni máa dá jẹ, máa bù jẹ díẹ̀díẹ̀, máa jẹ tán ni. Àlejò wa tí mo gbé wá sí orí ètò lénìí, àwọn náà ni ẹ ti ń wò ní ẹ̀gbẹ́ mi yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ ti máa gbọ́, ẹ dẹ̀ ti máa rí wọn dáadáa, ẹ ti dá wọn mọ̀. Ṣùgbọ́n fún àwọn tí wọn ò dá wọn mọ̀, màá ní kí wọ́n dárúkọ wọn, torí pé kí ni, èèyàn pàtàkì ni wọ́n láwùjọ, èèyàn ńlá dẹ̀ ni wọ́n pẹ̀lú. Inú ọjà ńlá gan-an náà ti jáde wá. Bẹ́ẹ̀ ni, bàbá wa, ẹ mà kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Mo fẹ́ kẹ́ bá mi kí gbogbo àwọn aráalé, kẹ́ dẹ̀ bá mi dárúkọ yín fún wọn àti ọjà tẹ́ ti wá.
Ẹ káàárọ̀ gbogbo aráalé o. Orúkọ Ńlá ìlú Ìròwò Ìbàràpá.
Bàbá lọ́jà, mi ò ní jẹ́ sọ pé nítorí pé ẹ jẹ́ bàbá tèmi o, ìpolówó ọjà tẹ́ ń ṣe yẹn, máa gbowó ẹ̀ lọ́wọ́ yín o.
Kò ṣe nǹkan.
Ẹ ti ń polówó o. Mo ti sọ fún yín pé ẹ máa gbé polówó yín wá sí orí ètò Àtàjèrè ní ìkànnì Àlìyámóyè TV and Radio, ká máa bá yín polówó gbogbo ohun tẹ́ ẹ bá ń fẹ́, kọjá yín kó máa lọ ní mẹ́lọ mẹ́lọ. Kódà tẹ́ ẹ bá fẹ́ ṣèṣílé, mo wà ń bẹ̀ fún yín. Tẹ́ ẹ bá fẹ́ sọmọ lórúkọ, mo wà ń bẹ̀ fún yín bákan náà. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ fẹ́ joyè ni, ẹ fẹ́ ṣe gbá ni, mo wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ní ká gbé kámẹ́rà wá sí ọ̀dọ̀ yín ibi tẹ́ ẹ bá ti ń ṣe patí, a máa gbé kámẹ́rà wá, tá a dẹ̀ máa bá yín cover everything lówó péréte tí ò ga ni lára. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, bàbá lọ́jà?
Àti gbọ́.
Ẹ ṣé bàbá mi.
Ẹ̀yin lẹ ṣe jù.
Ẹ ṣé, ojú òní tì yín.
Àmín.
Ah, bàbá lọ́jà, ẹ má bínú sà, ṣé kí ènìyàn tó lè jẹ oyè bàbá lọ́jà àbí ìyá lọ́jà, àbọ̀tún ìyá lọ́jà, àbí oyè kankan nínú ọjà, ṣẹ́ni yẹn gbọ́dọ̀ jẹ́ ọmọ ìlú yẹn, àbí ẹni tó ń tajà nínú ọjà gangan ló ní ẹ̀tọ́ sí oyè ìyá lọ́jà àbí bàbá lọ́jà?
Ẹ ṣe olóòtú. Ṣé ẹ rí oyè méjì tó ṣe pàtàkì jù nínú ọjà, òun ni bàbá lọ́jà àti ìyá lọ́jà. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọmọ ìlú yẹn. Ìlú ló dẹ̀ máa fà á lẹ̀ sí ọjà, torí ọjà kì í wà láì ní ìlú kan.
Ìlú ló gbọ́dọ̀ fa bàbá lọ́jà àbí ìyá lọ́jà sílẹ̀.
Ẹni yẹn sílẹ̀. Sílẹ̀.
Àwọn oyè tó kù lọ́jà ńkọ́? Ṣé inú àwọn tó ń tajà tí wọ́n ti pẹ́ lọ́jà náà lẹ máa mú tẹ máa fi jẹ oyè yẹn?
Ẹ ṣe. Nírú ọ̀dọ̀ tiwa, bàbá lọ́jà àti ìyá lọ́jà, ìlú méjì ló ní Àdàtán.
Ìlú wo àti ìlú wo sà?
Ìbàràpá àti Gbàgùrà.
Ìbàràpá àti Gbàgùrà.
Àwọn náà ní Àdàtán, tó dẹ̀ jẹ́ wípé Ìbàràpá mú bàbá lọ́jà, Gbàgùrà mú ìyá lọ́jà. So àwọn tó ń jẹ́ fáìsì wọn náà bọ́n ṣe pín nìyẹn. Bàbá ọ̀tún bàbá lọ́jà jẹ́ Gbàgùrà, ọ̀tún ìyá lọ́jà jẹ́ Ìbàràpá. So bá ṣe wá nìyẹn. Ṣùgbọ́n oyè tó kù, wọ́n lè mú àwọn tó ti pẹ́ lọ́jà, wọ́n ti mọ in and out ọjà.
Wọ́n ti mọ in and out ọjà.
Ṣùgbọ́n oyè mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ìlú kọ̀ọ̀kan ló ti wá.
Ẹ ṣé bàbá lọ́jà. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá lọ́jà, ẹ má bínú sà, ó tó ọdún mélòó tí ẹ ti ń lo ipò bàbá lọ́jà yìí lọ?
Ọdún 11 rèé.
Ọdún 11.
Tá à ń pè ní Bẹ́ẹ̀ni.
11 years lẹ ti ń lò lọ.
Bẹ́ẹ̀ni.
Ikú ò wá ní yáwọ́ pa yín báyìí.
Àmín.
Àrùn ò ní gbé yín dè láṣẹ Elédùà.
Àmín.
Bàbá lọ́jà, ẹ má bínú o pé béèrè mi ó ń pọ̀ jù gẹ́gẹ́ bí àgbàlagbà.
Iṣẹ́ ìbéèrè la bá débí náà.
Ọjà Àdàtán, mo rí i pé ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń gbìyànjú lọ́jà Àdàtán, gbogbo ẹ̀yin olóyè ọjà, torí àwa náà ń dàdàtán, à ń ra nǹkan àti wá ṣe interview fẹ́yàn bẹ́ẹ̀ tá a dẹ̀ rí tá a máa ń rẹ́yìn náà. Báwo lẹ ṣe ń ṣètò ìmọ́tótó sí? Torí ibi tí dọ̀tí bá wà, mí ìròpá jẹ́ lè dúró ńbẹ̀.
Ajé ò lè dúró ńbẹ̀ o. Kì í ṣe ijọ́ environmental tíjọba fún wa nìkan ní mọ́tótó. Gbogbo ọjọ́ la gbọ́dọ̀ ṣe mọ́tótó ọjà. Èèyàn tó ń bọ̀ wá rajà, tó bá bi tí ó fẹ́ rajà, bóyá omi tó rogún ni o, tàbí ata tó ti bàjẹ́ tó yọ̀dí ni o, tàbí nǹkan kan tó bá bàjẹ́, kò ní fẹ́ dúró ńbẹ̀. Torí a ní ọkàn jura wa lọ. Tó lóye jẹ́ pé lójoojúmọ́ ni wọ́n gbọ́dọ̀ máa ṣèmọ́tótó ọjà. Ṣùgbọ́n ìjọ tó ṣe pàtàkì tíjọba fi lẹ̀ jù ní ìjọ environmental.
Ìjọ environmental.
A ò ní tajà látàárọ̀, ìyẹn ìjọ Àlàmísì yẹn, dàgò 10 tá a gbọ́dọ̀ máa ṣe, tí gbogbo wa náà sì máa mójútó. Àwọn wọléwọlé náà máa wá, tí wọ́n máa rí àyíká wa àti tí kò àwọn kọ́ta wa, èyí tó bá ní kó wọ́n á kó. Ṣùgbọ́n ṣe ń ṣe ni èmi fúnra mi náà mo máa pẹ̀lú tájọ máa máa káàkiri bọ́jà yẹn ṣe tó.
Ẹ ṣé bàbá lọ́jà, àgbà yín á dalẹ̀. Àwọn kan ò kàn mọ̀ bóyá ìjọ márùn márùn lẹ̀ ń nájà Àdàtán ni àbí ojoojúmọ́.
Ọjà ojoojúmọ́ lọjà Àdàtán.
Ọjà ojoojúmọ́ lọ́jà.
láti Àárọ̀ ọjọ́ kó tó di kó kan rú èmi bọ́n ṣe ń ná
lójoojúmọ́ nìyẹn. Gẹ́gẹ́ bíi pé tá a bá fẹ́ ra nǹkan oko lọ́pọ̀ yanturu àti jí wá.
Kò sígbà tẹ dáadáa tán tẹ́ ò bá nǹkan oko.
Lọ́pọ̀ yanturu.
Lọ́pọ̀ yanturu.
Ẹ ṣé bàbá lọ́jà. Àwọn kí ni ìgbésẹ̀ tí ẹ wá ń gbé lórí ìdàgbàsókè ọjà Àdàtán?
À ń gbégbèsè kọ́lọ́n túbọ̀ bá wa gbé.
Àmín.
À ń dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ọ̀túnba Dàpọ̀ Abíọ́dún, à ń dúpẹ́ lọ́wọ́ wọn. Chairman Aké Làjà Májẹ̀kódùnmí, à ń dúpẹ́ lọ́wọ́ wọn gan to run try fún wa lọ́jà Àdàtán because ṣùgbọ́n nǹkan kan ó ń dà wá láàmú lọ́jà yẹn.
Kí ni àwọn nǹkan náà?
Àwọn tó ń dà wá láàmú lọ́jà yẹn ni pé a ò ní ààyè púpọ̀. Àìláyè púpọ̀ yẹn ó ń fìyà jẹ wá, ṣùgbọ́n a tún bẹ̀ẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ìjọba náà ní láti ràn wá lọ́wọ́, bóyá ibìkan náà tún lè rà fún wa láti lè ní bóyá ṣọ́ọ̀bù gbàlódé, àwọn nǹkan gbàlódé tá wọ́n lè bá wa ṣe síbẹ̀, tá a máa rí pé ọwọ́ ìjọba náà wà ní ọjà wa. Ìyẹn la sì ń bẹ̀bẹ̀ fún lọ́wọ́, kọ́lọ́n bá wa ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé bàbá lọ́jà, ṣùgbọ́n ẹ̀yin ará Àdàtán, ẹ wà níbi tí ìjọba lè pèsè fún yín ládàtán, ẹ dẹ̀ fẹ́ kúrò ládàtán. Ṣé ká mú gbogbo ilé yín tó wà lẹ́yìn yẹn ká wó lọ kanlẹ̀?
Ṣé ẹ mọ̀ pé bákan náà ṣe ṣe Bákan náà ṣe ṣe omi dá.
Ká lè sọ fún ìjọba ni o.
Omi dá náà ò láyé. Bákan níjọba ṣe ṣe káyè tó débẹ̀, wọ́n yọ tó nílé fún un, wọ́n yọ tìjọba fún un. Gbogbo àwọn nǹkan yẹn ni ká wo. Tá a bá fẹ́ ṣé ẹ wo former governor wa, bàbá wa Ìbíkúnlé Amósùn, Nígbà tí ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ilé wíwó, àwọn èèyàn, èmi gan mo pinnu ẹ̀ because odidi ṣọ́ọ̀bù 10, ilé, gbogbo ẹ̀ ló lọ sí.
Amósùn. Lọ sí.
Bẹ̀tí lẹ́ni èmi náà tún jàǹfààní nínú ẹ̀. Ṣé mọ̀, tá a bá ní ká má ṣe nǹkan ẹ̀mí ẹ̀ jẹ́ kí n bẹ̀rù èèyàn ká má ṣe kínní, a lè ní dàgbàsókè sí i. Ẹni bá ní kí wọ́n má bu òun kò ní ní dàgbàsókè nílùú. Wọ́n á bu, wọ́n á ṣépè fún un, ṣùgbọ́n èpè yẹn ayọ̀ ló máa padà jẹ́ fún wa, wá padà tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Bí èmi ṣe rí sí nìyẹn.
Ó dáa. Eléyìí tá à ń ṣe lọ́wọ́, ìfọ̀rọ̀wérọ̀ tá à ń ṣe lọ́wọ́ yìí, gọ́vnà náà máa rí, wọ́n dẹ̀ máa gbọ́. Àwọn tó máa jẹ́ kí gọ́vnà rí, tó máa jẹ́ kí gọ́vnà gbọ́, wọ́n wà lọ́dọ̀ wa ń bí. So wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. Alága ìbílẹ̀ náà, wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀.
Olóyè wa, bàbá wa Làjà má jẹ́ kó dùn mí, èèyàn ni wọ́n ń gbìyànjú fún wa.
Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
Àmín, àmín.
Bàbá lọ́jà, ẹ má bínú sà, mo fẹ́ rán yín sí chairman.
Ṣé bàbá wa má jẹ́ kó dùn mí.
Torí mo mọ̀ pé Mo mọ̀ pé ẹ̀yin náà fúnra yín gẹ́gẹ́ bí bàbá lọ́jà, ọkùnrin takuntakun ni yín tí ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn.
Ọlọ́run nìyẹn. Àfi sùúrù.
Ṣe rí kíní agolo tá a fi ń dàdọ̀tí sí tó gbé sí ọ̀nà Kúgbà yẹn? Iṣẹ́ tí mo fẹ́ ràn yín nìyẹn, torí mo mọ̀ pé ẹ̀ máa ń rí yín lálálẹ́ ńgbà míì. Gbogbo àwọn ọmọ tó ń tajà létí títì yẹn, tó ń bá ti rí yín, tẹ́ bá ti yọ báyìí, wọ́n máa forí gbórí, bàbá lọ́jà ń bọ̀, bàbá lọ́jà ń bọ̀. Àwọn ọmọ kan wà nínú ọjà táwọn ìyá wọn máa ń ní kán lọ dalẹ̀ nù, wọn ò ní gbélé yẹn dénú agolo báyìí. Ìmíì ilẹ̀lẹ̀ ló máa sọ sí.
Ó wà dáadáa. Àìmọye ní ìdásílẹ̀ lẹ̀.
Ìmíì tó bá ní kóhun sọ báyìí, yẹn máa fọ́nká sí Gbogbo títì ni.
títì.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi yan èèyàn kan nínú ọjà tó jẹ́ pé tẹ́ ẹ bá ti fèèyàn méjì mẹ́ta jófin, àwọn tó kù wọ́n á súnra kì.
Wọ́n á kẹ́kọ̀ọ́.
Tọ́ bá ti rẹ́ni tó gbélẹ̀ sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ agolo tí ò sọ sínú agolo àbí tó sọ tí yẹn fún títí kan ṣáà mú kọ́ máa mú bọ̀ lọ́dọ̀ yín. Tẹ̀ wá ẹ̀yin lẹ mọ̀dájọ́ tẹ́ ẹ máa dá fún un. Èyí tí mo fi wá ń sọ pé mo fẹ́ bẹ̀yìn sí bàbá wa.
Má jẹ́ kó dùn mí.
Bẹ́ẹ̀ ni, tí agolo yẹn bá ti ń kún, kán máa bá wa pàṣẹ fáwọn tó ń gbé lẹ́sẹ̀kẹsẹ̀ kán máa gbé. Torí pé kí ni tó bá kún jù náà, ó máa padà wọ́ sílẹ̀ ni, á wá máa rùn.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, ṣé ẹ rí àwọn tó ń gbé ọ̀tọ̀ kò tí ẹ̀ dọ́dọ̀ bàbá wa má jẹ́ kó dùn mí rárá rárá.
Ń dà.
Àwọn gúrúmà náà ń gbé. Tó bá dẹ̀ ti kún tèmi náà bá ti rí, mo máa ń pè wọ́n. Wọ́n dẹ̀ máa ń gbé lẹ́sẹ̀kẹsẹ̀, kì í ṣe pé ó dọ̀la. Wọ́n máa wá, ìgbà míì alẹ́ náà máa wá, ìgbà míì fẹ̀ẹ̀rẹ̀ wọ́n máa wá. Ṣùgbọ́n nǹkan tọ́jà ń lò kò kéré. Ntọ́jà ń lò ò kéré rárá rárá. Tọ́ bá jálẹ̀ léni yìí, tó bá máa fi di ìrọ̀lẹ́ sálẹ̀, tó bá máa di ọjọ́ kejì ẹ lọ wò. Ẹ wò pé kí ohun tó ń já lánàá ilẹ̀ lánàá rè. Bọ́rọ̀ ọjà ṣe rí nìyẹn. Torí gbogbo ìdọ̀tí tí wọ́n bá lò ní sọ́ra oko, tí wọ́n bá lò ní kíní, ibẹ̀ náà máa dà sí.
Mo ti ẹ̀ rí pé ẹ̀ ń gbìyànjú gẹ́gẹ́ bí ọkùnrin.
Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó dáa. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àtagbára tẹ́ máa máa fi darí ọjà yẹn. A fi bẹ́ẹ̀ ní àkókò púpọ̀. Àkókò wa ti ń ṣe léńje léńje, kò ju bí ìṣẹ́jú mélòó kan lọ. Bàbá lọ́jà, ẹ má bínú o. Nínú ọjà yín bẹ̀ yẹn, àwọn kan wà tó jẹ́ pé tẹ̀ríntọ̀yàyà ni wọ́n máa fi pè yín tẹ́ bá wọlé sọ́jà láti rajà.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó jẹ́ pé ajá elékuru ni wọ́n, tó jẹ́ wọ́n máa ń kanra. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ ní àmọ̀ràn pé kán má jẹ́ kí ọjà tú, torí ẹni tó bá wọjà lénìí tán kanra mọ́, tó bá dọ̀la tán kanra mọ́, kò ní fẹ́ wá sọ́jà àdá tán wá ra nǹkan. Abẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ajé gan ò fẹ́ rú ẹ, ajé ò fẹ́ kanra. Ẹ bá mi fún wọn lámọ̀ràn torí àkókò wa.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Wọn ò bí wa lé kan náà bá ṣe wà yìí. Ṣé ẹ rí, mo máa ń sọ kíní kan fáwọn èèyàn. Ọlọ́run ọba ò ní ṣe gbogbo wa ń wèrè o.
Àmín.
Ẹ wo ọ̀nà àwọn Èkó tí wọ́n sọ pé wèrè, wọ́n ń wo wèrè ń bẹ̀ yẹn. Kò sí wèrè ń bẹ̀. Àwọn tí nǹkan ń ṣe lọ́pọlọ ni. Ọjà ni wèrè pọ̀ jù sí. Ẹlòmíì, ìrònú tó ń bá bọ̀ láti ilé ẹ̀ ló máa gbé wá kanra mọ́ ẹni tó fẹ́ rajà.
Tó fẹ́ bá rajà.
Kò ní rántí pé òun ti dọ́jà. Ó máa máa kanra ni. Ṣùgbọ́n a ti dá wọn bẹ́ẹ̀. Ìmí ìfura wa, even gan àwọn tó ń já tíkẹ́ẹ̀tì local government lórí ₦50 tí wọ́n ń já yẹn, kan tó gbà lọ́wọ́ ẹ̀.
Local government.
Èmi á sọ fún, ó ti sọ́dọ̀ owó oníbàárà, á fi nu orí, á fi nu ara, á fi nu di pé kó máa, kò dẹ̀ mọ̀ pé Kò dẹ̀ mọ̀ pé tara òun lòun ń dà láàmú.
Kó máa bókun kó sì lọ.
Because ibi tó ń jẹun, ọjà tọ́pọ̀lọpọ̀ ń gbé ó ju ilé ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Because àárọ̀ náà máa rí, ó tún dago 9.
Dalẹ́.
Ṣùgbọ́n wọ́n dẹ̀ níbi tí a bá ń jẹ, a gbọ́dọ̀ máa tún bẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn tí mo kàn lè gba àwọn èèyàn wa ni pé kán máa kó ẹ̀ṣọ́ wa láti ilé wá òde. Pé ẹ̀rín àti ọ̀yàyà ńlá fi ń tajà. Àwọn bàbá ń pa òwe, wọ́n ní ọ̀rọ̀ tútù ló ń yọ obì lápò. Ọ̀rọ̀ kan náà èyí ló ń yọ apó nínú àpò. So kọ́lọ́run ọba kó ṣàánú wa. Ó yé yín, kọ́lọ́run jẹ́ kí a rí ẹ̀mí lò ó.
Àmín.
Ká pẹ́ síbẹ̀síbẹ̀, ṣùgbọ́n kò sí bó ṣe lè wù ká pẹ́ tó náà.
Bẹ́ẹ̀ni.
Ibì kan là ń lọ. Torí àwa nájà ni.
Ibi tó dáa la máa gúnlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni o, àlámọ̀ mi o. So wọ́n bá mọ̀.
Ẹ ṣé bàbá lọ́jà, ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ pẹ́ bí mọ́mọ́ ṣe pẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run, oyè bàbá lọ́jà tẹ jẹ ládàtán yẹn, ajá lálò pẹ́pẹ́pẹ́ fún yín.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn ò ní sìnkú yín lójijì.
Àmín.
Ikú òjijì ò ní wọlé tọ̀ yín kó mú yín lójijì.
Àmín. Àmín. Àmín.
Lágbára Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin tí ẹ̀ ń tukọ̀ ọjà yẹn náà lẹ máa máa tú lọ.
Àmín o.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ pé ó yá, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Kò ẹ̀dá kan ò ní nǹkan kan.
Ibi ire lẹ máa wá gúnlẹ̀ sí láṣẹ Elédùà.
Àmín, àmín, àmín.
Àkókò wa kò bá wa dá ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá lọ́jà, ẹ jọ̀ọ́, tí ẹ bá ní ìpolówó pé ẹ fẹ́ ṣe advert ìpolówó, gbogbo ẹ̀ là ń ṣe níbí. Ẹ̀yin fúnrara yín tẹ̀dẹ̀ jẹ́ bàbá lọ́jà, ètò yìí tí mò ń ṣe náà, ẹ lè ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ètò àtàjèrè, ẹ lè ṣe onígbọ̀wọ́ ẹ̀. Kò sí ètò tá à ń ṣe ní ìkànnì wa níbí tí ẹ lè ṣe onígbọ̀wọ́ ẹ̀ ní owó tí ò gani lára. Tó jẹ́ pé gbogbo ìgbà tí a bá ti ń ṣe ètò yẹn la máa máa polówó ohun tẹ́ ẹ bá gbé wá sí ọ̀dọ̀ wa. Torí mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé ètò àtàjèrè yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé ní arugẹ gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ìkan láàárín ìlú. Ṣó ti yé yín?
Àti ṣe yẹn kékeré ni, kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa. Ṣé ẹ mọ̀ pé ẹnìkan ló máa wà lólórí wa? Ìyẹn ìyá wa, ìyá lọ́jà Ẹ̀gbá, Àbẹ̀kẹ́ Olóyèdé.
Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀ la fẹ́ fi ṣe.
Ṣé ẹ mọ̀, à ń ṣe làwa ń tọ̀ ya wa lẹ́yìn. Oye, ṣùgbọ́n ibi tó bá ní ká gbà.
Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀ la fẹ́ fi ṣe. Mi ì tí ì fẹ́ lọ bá màmá rárá. Àrọ́wọ́tó mi báyìí ni màmá wà. Mi ì fẹ́ lọ bá.
Ọ̀gá tèmi.
Mo mọ̀.
Kábíyèsí mi nìyẹn.
Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀, òun ni mo fẹ́ fi ṣe.
Ó dáa.
Ẹ mọ̀ pé ibi tí ìyá bá kanlẹ̀ sí gbẹ̀.
Bẹ́ẹ̀ ah.
Ní báyìí, ètò àtàjèrè ó ń lọ sí ibi ó ń relé, ó ń relé lágbára Ọlọ́run àtàṣẹ Elédùà. Níwòyí ijọ́ mẹ́jọ ẹ̀ tún máa rí wa. Ṣùgbọ́n bàbá lọ́jà tẹ rí ní orí ìjókòó, àwọn nìkan kọ́ ni wọ́n dá wa o. Àwọn nìkan, àwọn tá a jọ wà nílé agbára pẹ̀lú bàbá lọ́jà, tó ń mú bàbá lọ́jà, wọ́n ti ẹ̀kan rò pé bóyá ń ṣe ni mo fẹ́ kidnap bàbá lọ́jà. Tí bá máa kidnap bàbá lọ́jà, bóyá bíi parking àbí presidential lodge ni máa lọ kidnap bàbá lọ́jà sí. PA bàbá lọ́jà wọ́n wà ń bí, akọ̀wé bàbá lọ́jà náà wọ́n wà. Bàbá lọ́jà, ẹ bá mi dárúkọ àwọn àlejò tẹ mú dání.
PA mi yẹn, òun ni wọ́n ń pè ní Alhaji Gbébọ́dì gbogbo àdá tán.
Alhaji Gbébọ́dì, wọ́n fẹ́lẹ́ náà.
Wọ́n fẹ́lẹ́. So secretary mi ní ọjà àdá tán òun ni Saheed Olú, akọ̀wé gbogbo aláta àdá tán.
Akọ̀wé gbogbo aláta àdá tán. Wọ́n ò bu ata dání wá bí o.
Ẹ ó lè wà lápò ẹ.
Ó yẹ kán gbàtà wá sí ọ̀dọ̀ wa bí kán fún gbogbo wa.
Ó lè wà lápò ẹ. So, ẹ ṣé, mo dúpẹ́
A dúpẹ́ lọ́wọ́ bàbá lọ́jà àti àwọn olóyè wọn tí wọ́n jọ wá. Lágbára Ọlọ́run, lílọ tẹ́ fẹ́ máa lọ ń bí, ẹ ní pàdé àgbákò.
Àmín.
Ẹ ní lọ lékú lọ́wọ́ o.
Àmín. Àmín.
Àjọṣe wa kò ní bàjẹ́. Mo wá kí gbogbo àwọn tèmi tá a jọ wà nílé agbára lówùúrọ̀ yìí.
Àmín.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àwọn ọ̀gá mi. Àwọn náà ń tẹ fóònù lọ́nkán yẹn. Rẹ́mílẹ́kùn Elégbèdé, àwọn náà ní káwa náà máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ pé ọlọ́jà máa lọ, kò séwu, mo wà lẹ́yìn ẹ̀. Àwọn nìyẹn. Ẹ bá mi kí aránibánidébẹ̀ Ọláìyámọyè. Àwọn náà wà ń bí, àwọn náà ń bá mi lọ́rí náà jẹ́ kẹ́ máa rí mi wò. Bákan náà, Adéwálé Elégbèdé, Mr Destiny, òun ló ń bá mi tẹ̀ ẹ́, ló jẹ́ kẹ́ máa rí mi wò kedere. Riskat Fúnmiláyọ̀, òun lọ lọ́wọ́ bọ́tìnì tó ń jẹ́ kẹ́ máa gbọ́ orin tí wọ́n ń kọ fún wa yẹn, ló ń sun sókè, ló ń sun síwájú. Lágbára Ọlọ́run, gbogbo wa pátá, iṣẹ́ tí à ń ṣe yìí, àárẹ̀rẹ̀ ń bẹ. Wọn ò ní gbókùú wa kúrò nínú station yìí lágbára Ọlọ́run. A máa lékún lówó, à lékún lọ́lá, à lékún lẹ́mìí gígùn àti àlàáfíà.
Àmín.
Èmi Ọlájùmọ̀kẹ́ Abbas náà ni mo ti ń bá yín ṣe atótónu láti àárọ̀. Ètò àtàjèrè ó ń relé báyìí. Lágbára Ọlọ́run, tó bá máa di ìjọ́ mẹ́jọ, ká tún pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Kẹ́ wá pàdé èmi Ọlájùmọ̀kẹ́ lórí ètò àtẹ́lẹwọ́ ní ọ̀la, ọjọ́ àlàrúbá tí í ṣe ọjọ́ àánú, ní déédéé aago 11 sí 11:30. Ká fire pàdé o, ká fayọ̀ pàdé, ó dàbọ̀.
Mi ṣe bẹ́ẹ̀ mi mo mọ̀ mí.